Alẹ́ òṣìṣẹ́ ìdùnnú Ayọ̀dé Gbẹ̀ǹjọ́ládé ìránṣẹ́ ní dùsùn láti lè ṣe ti Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Kòkànbí lórúkọ oníròyìn ẹgbọ́rọ̀ yìí náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ̀dùn ọkàn ló gbilẹ̀ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórí bí wọ́n ṣe ń ṣe ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa, tí èyí sì ti mú kí wọ́n pe ìpè pàjáwìrì fún ìbáṣepọ̀ ilẹ̀ òkèèrè láti lè dá àjálù náà dúró. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tún rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti yára pẹ̀lú ìgbésẹ̀ kíkó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà padà wá sílé àti kí ìjọba àpapọ̀ mú àsọ̀rọ̀ bá ìdókòwò pẹ̀lú orílẹ̀-èdè South Africa. Ignatius Nko ló jábọ̀ ìròyìn. Olùdarí gbogbogbò fún iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù ti ṣètò ìpàdé kan pẹ̀lú àwọn alákòóso pàtàkì láti ṣe àtúnṣe tuntun sí iléeṣẹ́ ọlọ́pàá lédè Nàìjíríà, tí wọ́n sì dojúkọ àwọn àtúnṣe àti ìmọ̀ iṣẹ́ tó péye. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìpànìyàn lọ́nà tí kò bá òfin mu tó wáyé ní ìpínlẹ̀ Delta, tí èyí sì mú àkíyèsí gbogbo ènìyàn wà lórí iṣẹ́ ọlọ́pàá. Francis Swam ló jábọ̀ ìròyìn. Àwọn agbẹjọ́rò ní abẹ́ àjọ agbẹjọ́rò ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde ti gbé ẹjọ́ àwọn ènìyàn mẹ́rin lọ sílé ẹjọ́, tí wọ́n sì fi ẹ̀sùn àfarawé kàn wọ́n nípa ṣíṣe àwọn ìwé ilẹ̀ lọ́nà tí kò bá òfin mu fún àwọn aráàlú. Anthony Gaduna wà níbi ìgbọ́ ẹjọ́ náà ní ilé ẹjọ́ májísírèètì kìíní ní Ìjẹ̀bú-Òde. Ó jábọ̀ ìròyìn pé wọ́n ti fi ẹ̀sùn kàn náà sọ pé wọn kò jẹ̀bi lórí ẹ̀sùn 10 tí wọ́n fi kàn wọ́n. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Nígbà tí wọ́n farahàn ní iwájú adájọ́ David Odunsi ní ilé-ẹjọ́ májísíréètì kejì ní Ìjẹ̀bú-Òde, àwọn ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti Ìjẹ̀bú-Òde tí igbákejì alága ẹgbẹ́ náà, agbẹjọ́rò Dámiláre Ṣósanwó tí ó lé iwájú fún, ka ẹ̀sùn 10 kalẹ̀ sí èèyàn mẹ́rin, ẹ̀sùn tó dá lórí ìfarajọni àti ìtanràn. Àwọn agbẹjọ́rò náà ṣàlàyé sí pé ìgbìyànjú àwọn ìgbìmọ̀ tó ń ṣe àfọ̀mọ́ àwùjọ tí ẹ̀ka náà dá sílẹ̀ láti mú àwùjọ di mímọ́ kúrò nínú ṣíṣe àìlófin ti ìwé ilẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti tètè mú àwọn afurasí mẹ́rin náà àti fífi wọ́n ba ilé-ẹjọ́ torí pé wọ́n ti ń tan àwọn aráàlú aláìmọ̀ jẹ tipẹ́. Lẹ́yìn tí akọ̀wé ilé-ẹjọ́ ka àwọn ẹ̀sùn náà, àwọn tí wọ́n fi ẹ̀sùn náà kàn, arábìnrin Rafiu Shakirat, arábìnrin Ọmọlábí Nasirat, arákùnrin Tọ́lá Salam àti arákùnrin Jamiu Sanusi sọ pé wọn kò jẹ̀bi. Adájọ́ tó ń darí ẹjọ́ náà, David Odunsi, sọ pé kí wọ́n gba owó ìtanràn àti onídùúró àwọn obìnrin méjèèjì tó dá lórí owó ìtanràn owó mílíọ̀nù náírà 1.5. Bẹ́ẹ̀ ni ó tún pàṣẹ owó ìtanràn owó mílíọ̀nù 1 náírà pẹ̀lú onídùúró méjì fún àwọn ọkùnrin méjèèjì náà. Adájọ́ Odunsi tún pàṣẹ pé kí wọ́n fi àwọn afurasí náà sí ọgbà ìtúnwà ẹ̀dá ṣe ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde títí di ìgbà tí wọ́n sì sanwó ìtanràn àti mú onídùúró wọn wá. Lẹ́yìn ìgbọ́ ẹjọ́ náà, díẹ̀ lára àwọn aṣojú ẹgbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ti ẹ̀ka Ìjẹ̀bú-Òde bá àwọn oníròyìn sọ̀rọ̀.
Gẹ́gẹ́ bí àwọn tó ti kọ́kọ́ sọ̀rọ̀ ṣe ṣàlàyé, àtẹni tó lọ bá ẹni tí ò ń ṣe lọ́ọ̀yà láti bóun ṣèwé, àtẹni tó ṣerúwèé bẹ́ẹ̀ tó mú lọ sí court tán ni wọ́n lọ ṣe affidavit, àti commissioner for oath tó ṣerú affidavit yẹn fún wọn, tó bá ti jẹ́ lórí ìwé lẹ̀ ni, gbogbo wọn náà ṣe nǹkan tó lòdì sófin.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ti ń pariwo ní gbogbo ibi tá a bá ti rí àyà rẹ̀ láti sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wípé àwọn amòfin nìkan lábẹ́ òfin ló ní ẹ̀tọ́ láti bẹ́nikẹ́ni ṣe ìwé ilẹ̀. Tí ẹnikẹ́ni bá jáde tó bá ń sọ fún pé òun ń ṣe ìwé ilẹ̀ tó dẹ̀ ń gba owó lọ́wọ́ yín, ó ti ń gba iṣẹ́ amòfin ṣe nìyẹn. So òfin ò gbà wọ́n láyè rárá rárá rárá. A dẹ̀ ti ń sọ, ìwọ tó bá sọ pé òròpó oníwèé ilẹ̀ kan dání pẹ́ nìkan tí òun ṣàmúfin ló bẹ́ẹ̀ ṣe gèǹjẹ ló gbé dání, kò wúlò fún ẹ.
Alága àti akọ̀wé ìgbìmọ̀ náà tún fi ìkìlọ̀ lélẹ̀ fún gbogbo aráàlú pé kí wọ́n yàgò fún lílo àwọn ẹni tí kò ní ìmọ̀ nínú ṣíṣe ìwé ilẹ̀ àti ààbò ẹ̀rí. Níparí, wọ́n sún ẹjọ́ náà di ọjọ́ 22 oṣù karùn-ún ọdún 2026 fún ìtẹ̀síwájú ẹjọ́ náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Olúwatósìn Quadri ló ṣe àtúpalẹ̀ ìròyìn.
Àwọn àlejò pàtàkì, àwọn olùṣọ́-àgùntàn àti àwọn ẹbí kórajọpọ̀ láti ṣe ayẹyẹ ènìyàn pàtàkì Ajíhìnrere Stella Adétutù, lẹ́ni tí ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 97 pẹ̀lú ìjọsìn ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fatimot Hasan péjú-pésẹ̀ sí ilé ìránṣẹ́ Dynamic Miracle Prayer, Ọbalẹ́ndé, Ìjẹ̀bú-Òde, ìpínlẹ̀ Ògùn, níbi tí ìjọsìn ìdúpẹ́ ọjọ́ ìbí náà ti wáyé, ó sì jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ayẹyẹ ọjọ́ ìbí náà wáyé ní ilé ìjọsìn ọlọ́jọ́ìbí ní ilé iṣẹ́ ìránṣẹ́ Dynamic Miracle Prayer ní Ọbalẹ́ndé, Ìjẹ̀bú-Òde, tí ó sì bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà pàtàkì fún ọlọ́jọ́ìbí láti ọ̀dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run ti ilé àti èyí tí wọ́n fìwé pè.
You will never suffer.
Receive it in the name of Jesus. Receive it in the name of Jesus. Mama, I prophesy to you with everybody say amen. Nobody will retire you. No, receive it.
All the honor, all the adoration.
You are strengthened.
Nínú ọ̀rọ̀ kékeré rẹ̀, Ọ̀mọ̀wé Seth Akílẹ̀lẹ̀ sọ̀rọ̀ lórí àkókò Ọlọ́run fún òjíṣẹ́ rẹ̀, tí ó sì gba àwọn tó wà nínú ọgbà àjàrà Ọlọ́run ní ìmọ̀ràn láti ṣe déédé àti kí wọ́n sì múra sí ìpè wọn. Nígbà tí ọlọ́jọ́ ìbí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti oore-ọ̀fẹ́ láti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 97 pẹ̀lú àlàáfíà, tí ó sì gba àwọn ọ̀dọ́ níyànjú láti ní sùúrù àti kí wọ́n tún kún fún àdúrà kí wọ́n sì máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan.
Àwọn áńgẹ́lì ọ̀run bá mi dúpẹ́, mo ń ká hallelujah, hosanna, mo wá dúpẹ́. Mo mọ̀rẹ́ Olúwa, mo mọ̀rẹ́. Orin ọpẹ́ lẹ́nu mi o, mo fi gbé ọ̀gá, mo mọ̀rẹ́. Arúgbó ọjọ́, Elédùmarè, ọba tá a kìkì tá a lè kìtọ́ onígbà orúkọ, Mẹ̀sáyà gbanisani.
Lára àwọn tí wọ́n péjọpọ̀ síbi ayẹyẹ ọjọ́ ìbí náà ni àwọn ẹbí, àwọn Afẹ́nifẹ́re àti àwọn ọmọ ìjọ ilé-iṣẹ́ ìránṣẹ́ Dynamic Miracle Prayer ní Ìjẹ̀bú Òde. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ayọ̀mídé. Bí ìpòrúurú ọkàn ṣe ń lágbára sí i tí èyí sì ń fa ewu lórí ìlera ọpọlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn onímọ̀ ti ṣe àtẹnumọ́ pàtàkì láti ṣe ètò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ ní kíákíá láti mú kí ìlera àwọn ènìyàn dára sí i. Abdulkareem Ahmed ṣàgbéyẹ̀wò bí ìṣòro náà ṣe ń gbòòrò sí i àti àwọn ohun tó ń ṣokùnfà ìṣòro náà àti ìdí tó ṣe nílò ìtọ́jú ní kíákíá. Ìròyìn wa fún ti àṣálẹ́ yìí ò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn títí di ọ̀la. Ó dàárọ̀ o.